Àwọn ọ̀tọ̀kùlú lára wọn tí a ti rí àwọn adarí ẹ̀ka iléeṣẹ́ ìjọba àti àwọn èèyàn ńláńlá láwùjọ nílé àti lẹ́yìn odi ilẹ̀ Nàìjíríà ni wọ́n parapọ̀ láti wá bá ààrẹ ilẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, yọ ayọ̀ ọjọ́ ìbí ọdún 98 rẹ̀. Olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀, Ọ̀jọ̀gbọ́n Eghosa Osaghae, tí ó sọ̀rọ̀ lórí àkòrí "Ohun tí àtẹ̀yìnwá àti ìran ọjọ́ ọ̀la", ṣíṣe ìwòye òwò ẹrú àti bí àwọn òyìnbó ṣe kó ilẹ̀ Nàìjíríà ní papámọ́ra àti ìrìnàjò orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ọjọ́ ọ̀la tí ó fini lọ́kàn balẹ̀ ni ó ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Áfíríkà pàápàá ni kò ní gbàgbé nínú ìtàn ipa tí ètò òwò ẹrú kó lórí ọrọ̀ ajé àti nílẹ̀ Áfíríkà lápapọ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún tí wọ́n ṣojú fún níbẹ̀ àti àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ tó wà níkàlẹ̀ ni wọ́n wòye pé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ jẹ́ ẹnìkan àrà ọ̀tọ̀ tí ó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ wá ìrànwọ́ láti ṣàgbélárugẹ ètò àlàáfíà àti ilẹ̀ Áfíríkà lápapọ̀. Ọlọ́jọ́ ìbí nígbà tó ń sọ̀rọ̀ ṣàlàyé pé ọjọ́ ọ̀la tó dára ṣì wà nílẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Áfíríkà pàápàá. Ó wá pe àwọn adarí nílẹ̀ Áfíríkà láti gbàgbé ohun àtẹ̀yìnwá kí wọ́n sì túbọ̀ tẹ̀síwájú. Ìwé méjì tí a pe àkọlé ọ̀kọ̀ọ̀kan wọn ní "Kí a tó gbàgbé ètò ìkónilẹ́rú àti ìrìnàjò sí ìgbòmìnira" àti èkejì sọ pa ti ilẹ̀ Nàìjíríà àná àti ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ fúnra rẹ̀ kọ ni wọ́n ṣí tí wọ́n sì ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ fún gbogbo ènìyàn. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.